Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà ìṣẹ́jú 10.
10 minutes prayer.
Part 55.
Ẹsẹ̀ 55.
Ọlọ́run alágbára, gbé ọ ga torí o máa ń gbọ́ tiwa nígbà gbogbo.
Almighty God, we exalt you because you hear us at all times.
A dúpẹ́ lẹ́ẹ̀kan sí torí pé ẹ máa gbọ́ tiwa.
We thank you once again because you will hear us.
Olúwa, gba ọpẹ́ wa.
Oh Lord, accept our thanks.
Olúwa, ẹ gba ìyìn wa.
Oh Lord, accept our praises.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa.
Olúwa.
Ah, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Ó dára, Olúwa dára o. Ó dára, Olúwa dára o.
Ó dára.
Ó dára sẹ́bí wa o.
Ó dára.
Olúwa dára o. Ó dára. Ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Our worship be accepted.
À ń gbàdúrà láti inú orin Dáfídì orí 29.
We are praying from book of Psalms chapter 29
ẹsẹ̀ ìkẹrin rẹ̀.
And verse 4.
Psalm 29 verse 4.
Orin Dáfídì orí 29.
Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé ohùn Olúwa ní agbára.
Word of God restores. The voice of the Lord is powerful.
Ohùn Olúwa ní ọlá ńlá.
The voice of the Lord has wealth.
Ohùn Olúwa ní agbára.
The voice of the Lord is powerful.
Ohùn Olúwa ní ọlá ńlá.
The voice of the Lord is full of majesty.
Mo gbàdúrà lórí àkọlé tí mo pè ní Ohùn Olúwa.
I'm praying on what I've titled The Voice of the Lord.
Ohùn Olúwa.
The voice of the Lord.
Ohùn Olúwa ó ní agbára.
The voice of the Lord is powerful.
Ohùn rẹ̀ ní ọlá ńlá.
And his voice is full of majesty.
Ohùn rẹ̀ ló pààlà sí òkùnkùn àti ìmọ́lẹ̀.
His voice put a demarcation between darkness and light.
Ohùn rẹ̀ ló jáde lọ nígbà tí ayé wà ní júújú.
His voice was released when the world was void and was empty.
Tí ó sì ṣófo. Nígbà tí òkùnkùn wà lójú ibú.
When darkness was upon the face of the
Tí ẹ̀mí Ọlọ́run rá bàbà lójú omi.
and the Spirit of the Lord was hovering upon the face of the land.
Ohùn Olúwa ló jáde pé kí ìmọ́lẹ̀ kí ó wà.
The voice of the Lord was He said, "Let there be light."
Ìmọ́lẹ̀ sì wà.
And there was light.
Ohùn Olúwa pààlà.
The voice of the Lord put a separation.
Nígbà tí Ọlọ́run rí i pé ìmọ́lẹ̀ yẹn dára.
When the Lord saw that the light was beautiful,
Ohùn yẹn tún pààlà sí agbede méjì.
the voice also put a demarcation between light and darkness.
Ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ohùn yẹn ló jáde sí Lásárù.
That voice was released to Lazarus, a man who was dead.
Ẹni tó ti kú. Jésù wí pé Lásárù, jáde wá.
Jesus said, "Lazarus, come forth."
Ohùn Olúwa kọ sí Lásárù nínú ibojì.
The voice of the Lord was released to Lazarus in the wilderness.
Ohùn Olúwa pé òkú ọjọ́ 4 jáde.
It called forth the man who was dead for 4 days.
Ó ní Lásárù, jáde wá.
He says, "Lazarus, come out."
Bíbélì wípé ẹni tá a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀ náà sì jáde.
That was bound with linen came forth.
Ohùn Olúwa tún tú sílẹ̀.
The voice of the Lord released him.
Ohùn yẹn tún jáde pé ẹ tú u.
That voice was, he said, "Loose him and let him go."
Ẹ jẹ́ kí ó máa lọ. Kí ni àwọn ìlàkọjá rẹ?
What are your challenges?
Mo fẹ́ kó pe Ọlọ́run pé kí ohùn rẹ̀ kó fọ ohùn rẹ̀ sórí ohun tó ń là kọjá.
I want you to call on God and ask his voice. You ask that he speak his voice into your challenge.
Ohùn Olúwa ń ṣiṣẹ́ agbára.
The voice of the Lord is powerful.
Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀.
The voice of the Lord is upon many waters.
Ohùn Olúwa ó ń sán àrá.
The voice of the Lord thundereth.
Ohùn yẹn la fẹ́ rán níṣẹ́ báyìí.
I want to send that voice on earth.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wà ní bàbá mi o.
Say, "My Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ó fọhùn agbára sínú ayé mi lónìí.
Because you will speak for the word of power into
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé ó fọhùn Agbára sínú ayé mi àti sórí ìlàkọjá mi. Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Jésù Olúwa wa.
Jesus' name we are For the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Wà ní bàbá mi o.
Say, my Father.
Olúwa, fọ ohun ìmọ́lẹ̀ rẹ sí òkùnkùn ayé mi.
Lord, speak forth your word of light into the darkness.
Óyá, óyá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Olúwa, fọ ohun ìmọ́lẹ̀ rẹ sínú òkùnkùn ayé mi.
Lord, speak forth your word of light
Mi ò fẹ́ rìn nínú òkùnkùn mọ́. Nítorí náà, Olúwa, fọ ohun ìmọ́lẹ̀ sínú òkùnkùn ayé mi.
Lord, speak forth your word of light into my Speak your light into my darkness.
Fọ ohun ìmọ́lẹ̀ rẹ sínú òkùnkùn ayé mi. Fọ sínú ayé mi.
Speak for the word of light.
Jésù Olúwa wa.
Jesus' name we are praying.
Kígbe pé bàbá mi o.
Shout and say, my Father.
Bàbá mi o.
Say, my Father.
Fọhùn agbára rẹ sínú ayé mi.
Speak forth your power into my life.
Kí ohun gbogbo tó ti dòkú lè sọjí.
Such that every dead thing can come back to life.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o. Olúwa, fọhùn agbára rẹ sínú ayé mi.
Into my life.
Ohun gbogbo tó ti dòkú láyé mi ló lè sọjí.
Everything dead in my life can be revived.
Fọhùn agbára rẹ sí ayé mi. Kí ohun gbogbo tó ti dòkú kó lè sọjí. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní Olúwa, dìde.
Say, Oh God,
Fọhùn àlàáfíà rẹ sínú àgọ́ ara mi.
Speak the word of peace into my heart.
Kí àìsàn sì dópin nínú ayé mi.
And put an end to sickness.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, fọhùn àlàáfíà rẹ sínú omi ara àti ẹ̀jẹ̀ mi. Kí àlàáfíà lè wọnú àgọ́ mi. Fọhùn àlàáfíà, fọhùn àlàáfíà, fọhùn àlàáfíà sí gbogbo ẹ̀yà ara mi. Kí àlàáfíà lè wọnú àgọ́ mi. Bá Olúwa sọ̀rọ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Fọhùn agbára rẹ sínú ìjì tí mò ń là kọjá.
Speak forth your word of power into the storm and
Kí ìjì ayé mi lè dákẹ́ jẹ́.
So that my storm can be still.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, fọhùn agbára rẹ sínú ìjì tí mò ń là kọjá. Kí ìjì mi lè dákẹ́ jẹ́. Olúwa, fọhùn agbára, fọhùn agbára sínú ìjì ayé mi. Kí ìjì mi lè dákẹ́ jẹ́. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Dájọ́ kọrin ká tó gbàdúrà kan tó kù.
Let's sing this song together for we pray.
Fọhùn rẹ Jésù sínú ayé mi. Fọhùn rẹ Jésù sínú ayé mi. Lásàrù òkú gbóhùn rẹ̀, ó jí dìde. Sínú ayé mi. Lásàrù òkú gbóhùn rẹ̀, ó jí dìde. Fọhùn rẹ Jésù sínú ayé mi. Fọhùn rẹ Jésù sínú ayé mi. Lásàrù òkú gbóhùn rẹ̀, ó jí dìde. Fọhùn rẹ Jésù sínú ayé mi. Bàbá mi mọ́.
Ọ̀hún rẹ̀ Jésù sínú ayé mi.
Lásàrù òkú gbóhùn rẹ̀, ó jí dìde. Fọhùn rẹ Jésù sínú iṣẹ́ mi. Fọhùn rẹ Jésù sínú ilé mi. Lásàrù òkú gbóhùn rẹ̀, ó jí dìde. Kí lẹ wí?
Ọ̀hún rẹ̀ Jésù sínú ayé mi.
Ayérayé, fọhùn rẹ o.
Ọ̀hún rẹ̀ Jésù sínú ayé mi.
Lásàrù òkú gbóhùn rẹ̀, ó jí dìde. Ẹ fi àdúrà ẹyọ kan ìparí ẹ̀.
We are going to end with this last prayer.
Wá orúkọ Jésù lẹ́ẹ̀kan.
For the name of Jesus.
Bàbá mi o, ohun gbogbo tó ń fẹ́ àtúnṣe nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, nínú ayé àwọn ọmọ mi, Olúwa, fọhùn àtúnṣe rẹ síbẹ̀.
Father. Everything that requires repair in my life, in my career, my marriage, my children's life. Speak forth your word of
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ohun gbogbo tó ń fẹ́ àtúnṣe nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, Olúwa, fọhùn àtúnṣe, fọhùn àtúnṣe, fọhùn àtúnṣe, fọhùn àtúnṣe, fọhùn àtúnṣe, fọhùn àtúnṣe, fọhùn àtúnṣe. Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Ẹ fi fún Olúwa, ẹ̀yin ọmọ àwọn alágbára.
Give unto the Lord.
Ẹ fi ògo àti agbára fún Olúwa.
Give unto the Lord glory.
Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀.
Give unto the Lord who is Worship the Lord in the beauty of his Voice of the Lord is upon many waters.
Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sán àrá.
The God of glory thundereth.
Olúwa ń bẹ lórí omi púpọ̀.
The Lord is upon many waters.
Ohùn Olúwa ní agbára.
The voice of the Lord is powerful.
Ohùn Olúwa ní ọlá ńlá.
The voice of the Lord is full of majesty.
Ohùn Olúwa ń fa igi kédàrí ya.
Breaketh the cedar of
Lóòótọ́ Olúwa ń fa igi kédàrí Lébánónì ya.
Yes, breaketh the cedar of Lebanon.
Ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màálù.
Makes them to skip as Lebanon on Syria.
Lẹ́bánónì òun Síríónì bí ọmọ àgbáǹréré.
A young unicorn.
Ohùn Olúwa ń pín ọ̀wọ́ iná níyà.
The Lord divided the flames of The voice of the Lord shaketh the wilderness.
Ohùn Olúwa ń mi aginjù. Olúwa ń mi aginjù Kádéṣì.
The Lord shaketh the wilderness of Kadesh.
Ohùn Olúwa mú agbo àgbọ̀nrín bí.
The voice of the Lord breaketh the hinds of Kadesh.
Ó sì fi igbó dídí hàn.
And discovered the forest.
Àti nínú tẹ́ḿpìlì rẹ̀ ni olúkúlùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀.
And in temple dwelleth. Everyone speak of his glory.
Olúwa jókòó lórí ìṣàn omi.
The Lord seated upon the floor.
Ní tòótọ́, Olúwa jókòó bí ọba láéláé.
Yeah. The Lord seated. King forever.
Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀.
Lord gives strength to his
Olúwa yóò fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀. Mo kéde, mo pàṣẹ, àtúnṣe tí ayé rẹ nílò, àtúnṣe tí iṣẹ́ rẹ nílò, àtúnṣe tí ìgbéyàwó rẹ nílò.
I announce and I decree. Repair your life required. Repair your work required. Repair your marriage required.
Lónìí, Olúwa fọhùn àtúnṣe.
The Lord speak on the word of
Lónìí, Olúwa fọhùn àtúnṣe.
Today, the Lord The word of God.
Ohùn agbára sí ohun gbogbo tó ti dòkú nínú ayé rẹ.
Everything that is
Lónìí, Olúwa fọhùn agbára níbi gbogbo tá a ti gbàgbé rẹ, lọ́dọ̀ àwọn olóore rẹ, níbi tó ti yẹ kó gba ẹ̀tọ́ rẹ, níbi tó ti yẹ kó pè ọ́ fún ìrànlọ́wọ́ tí a ti gbàgbé rẹ, ohun ìrántí, Olúwa fọ̀ jáde níbẹ̀.
The Lord speak on the word of Ever you've been forsaken. Benefactors. Where you need to receive Where you need to be called for help. And you've been forgotten. The voice of remembrance is released into your life.
Ohun gbogbo tó ń retí lọ́wọ́ Olúwa, ohun gbogbo tó ń béèrè lọ́wọ́ Olúwa, lórí ohun gbogbo náà, Olúwa fọhùn ìyanu.
Everything you're expecting from the Lord. Everything you're asking God as touching it all. The Lord speak So shall it be.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
Grace of the Father, Son, Holy Spirit. Rest. Abide with us. Now on.
Àmín, àmín, àmín Bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún pàdé.
Lórúkọ Jésù.
By next week we shall meet again.
Hallelujah méje, one, two, go.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fàyàyà.
Fire.
Yeah.